Hello, ẹ̀yin èèyàn mi. A máa dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú etí gbọ́ wa. Ẹ kú ojú ọjọ́ ṣe rí, ẹ kú bẹ ṣe ń bá wa tẹ̀ka tẹ̀ ń tẹ̀ka. Ṣé rí ọwọ́ náà tẹ̀ ń fi ń tẹ̀ sí? Tẹ̀ka láti ṣe rere. Rere náà lẹ máa fi máa ṣe. Lágbára ẹ̀jẹ̀ Jésù, ẹ máa fi ṣe rere títí láyé àti láéláé. Ẹ ṣeun o. Ẹ ṣeun, a kú ayọ̀ ọmọ, a kú ayọ̀ ọmọ, a kú ayọ̀ ọmọ. Ọlọ́run bá wa, bá ọmọ wa náà bá kalẹ̀, gbogbo ayọ̀ wa bá kalẹ̀. Ah, gbogbo ìmọ̀ta já sásán, ó já sófo. Ẹ ṣé gan-an ni. Kábíyèsí wa jubilate gidi gan, mo sọ fún wa. Kábíyèsí ò mọ̀, wọ́n pé wọ́n á gẹṣin nínú kábíyèsí pé kò ní kọsẹ̀. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní kábíyèsí ẹ ti invite àwọn èèyàn jànkànjànkàn, àwọn èèyàn bí èèyàn, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn pàtàkì láwùjọ pé wọ́n máa bá wọn yayọ̀ ọmọ, wọ́n máa bá wọn yayọ̀ ọmọ pé ó ti lọ invite wọn. Pé but àwọn ọmọ wà ní ọ̀dọ̀ màmá wọn ní Àkúrẹ́. So wọ́n máa kọjá sí ààfin láìpẹ́ yìí nígbà tó bá tó àsìkò tó máa ṣe ìkómọ. Pé but àwọn ọmọ àti ìyá wọn, wọ́n yìí wà láàfin láti máa ṣe jọ̀líjọ̀lí. Ìyá wà lálàáfíà, ọmọ wà lálàáfíà, gbogbo wọn pátá ayọ̀ ńlá, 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 ńlá. Ah, kábíyèsí, ẹ kú oríire lẹ́ẹ̀kan sí. Queen Naomi, ẹ kú oríire, ẹ kú ogun àjàyè, ẹ kú ogun àjàbọ́. Lọ́ bá ní, kì í máa ṣe kékeré. Wọ́n nígbà tí kábíyèsí ti invite àwọn èèyàn jànkànjànkàn, pé wọ́n máa bá wọn ṣàjọyọ̀ ní ààfin ní lórí nígbà ìkómọ ọmọ wọn. Wọ́n ní kì í máa ṣe kékeré, ṣe ni Mariam gbọ́ yẹn pé kábíyèsí tó invite àwọn èèyàn, pé àwọn èèyàn jànkànjànkàn. Wọ́n ní ṣe ni Mariam o. Ẹ ti ẹ̀ wo orúkọ ẹ̀ náà, ọmọ ìgbéra. Ẹ rí àwọn tó máa ń jẹ́ kó máa bú ìlú. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa jẹ́ kó máa bú ìlú. Bí orúkọ ẹ ṣe rí, gbogbo orúkọ ẹ bó ṣe ń pè, ó dẹ̀ ń jẹ́. Ah, God forbid. Ṣé ẹ mọ̀ pé Mariam, wọ́n ló ṣà lọ sí, torí àwọn orúkọ tó fẹ́ sọ, wọ́n bu, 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 wọ́n ṣe, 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 wọ́n lé, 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 ó lóun ò lọ. Ire, bẹ́ẹ̀ ni, ire wa tún ṣe ojú, ó ṣojú àwọn ọlọ̀tẹ̀. Kí ni wọ́n fẹ́ ṣe? Kí ni wọ́n fẹ́ ṣe? Wọ́n ò lè rí nǹkan kan ṣe. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó lè rí ṣe. Wọ́n máa kùnà náà ni, wọ́n máa fail náà ni. Wọ́n ní ṣe ni Mariam lọ bá, pé ṣe ló kàn sáré lọ tẹ ọkọ̀ lé tó gbé mọ́tò lọ sí Àkúrẹ́. Èmi ò mọ̀ bó ṣe ń ṣe irú nǹkan bẹ́ẹ̀. Kí ló ń lọ ṣe? Ẹ mọ̀ pé tí wọ́n bá ti èṣù, wọ́n tí wọ́n bá ti rí èṣù báyìí pé wọ́n máa ń sá fún èṣù ni. Àwọn tó ń bá ní sá wọn máa ń dúró tì. Èmi ò mọ̀ bó ṣe lọ ṣílẹ̀kùn fún, wọ́n náà lọ ṣílẹ̀kùn fún, ó lọ sí Àkúrẹ́, wọ́n lọ sílẹ̀ àwọn security. Wọ́n ní lóun fẹ́ yẹn Mariam, ó ṣílẹ̀kùn fún security. Security ṣílẹ̀ fún Mariam jàre, ẹ má bínú. Pé kán ṣílẹ̀kùn, òun fẹ́ rí Mariam. Àwọn èèyàn náà dẹ̀ ṣílẹ̀kùn. Mo rò pé nínú àwọn tuntun, bóyá àwọn new ones tó ṣẹ̀ṣẹ̀ gbà ni, wọ́n ní ìyẹn dẹ̀ wọlé. Meanwhile, wọ́n ní Queen Naomi ti sọ fún àwọn security pé kí wọ́n má ṣílẹ̀kùn fún àwọn olórí láàfin o. Pé but eléyìí wá lọ ṣílẹ̀kùn fún Mariam. Tí Mariam lọ bá, ó wá lọ bá Queen Naomi. Bóyá ó dẹ̀ lọ ṣílẹ̀kùn fún, bóyá àwọn tó wá ń yọ ayọ̀ ọmọ fún, bóyá ìtorí ẹ nìyẹn náà ṣe ṣílẹ̀kùn. Wọ́n ní ṣùgbọ́n Naomi ti sọ fún wọn pé tí wọ́n bá rí àwọn olórí kí wọ́n má ṣílẹ̀kùn fún wọn. Bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ lọ ṣèṣì ṣílẹ̀kùn fún eléyìí. Wọ́n náà ṣílẹ̀kùn fún Mariam. Ẹ gbọ́ pé wọ́n ní kí náà ní kí Mariam ṣe. Wọ́n ní Mariam lọ sọ fún Queen Naomi pé wá, pé òun ti dé o. Wọ́n ti ń sọ pé o bímọ o. Ìwọ ló mọ ibi tó rí ọmọ tó bí o. Àwọn kan ti bí irú ẹ̀ kọjá o. Wọ́n gbé wá sáàfin. Ìgbà tán dẹ̀ gbé wá sáàfin, kábíyèsí kọ̀ ọ́, àṣé kìí ṣe àwọn ọmọ ọkọ ni pé àwọn ọmọ àlè ni. Ìwọ ló mọ ibi tó ti rí ọmọ àlè. Òun ò dẹ̀ gbọdọ̀ rẹ́sẹ̀ ẹ ní ààfin pẹ̀lú àwọn ọmọ tó lọ bí pé òun gbé wá sáàfin. Pé tóun bá rí ẹsẹ̀ ẹ láàfin, pé gbàdúgbàdú, á gbowó àgbàdo. Pé torí ìwọ nìkan kọ́kọ́ ló kọ́kọ́ fẹ́ bí àwọn ọmọ àlè, àwọn ẹgbẹ́ ẹ wà láàfin Tó ń bímọ àlè tó ń gbé wá fún kábíyèsí. Ìwọ mọ̀ pé àwọn ọmọ tiẹ̀ náà pé àwọn pé kì í ṣe kábíyèsí ló bí wọn. Ah! Wọ́n ní Naomi ní pé kí náà tí ẹ sọ pé Naomi ṣe. Wọ́n ló sọ pé kúrò lẹ́yìn mi, èṣù kúrò lẹ́yìn mi, èṣù kúrò lẹ́yìn mi. Wọ́n ní ó ṣà lọ pẹ̀lú bó ṣe lérí tó léka. Wọ́n ní ṣe ni bí Queen Naomi bó ṣe pé kábíyèsí nìyẹn pé Mariam máa wá bí báyìí, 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 báyìí. Wọ́n ní inú bí kábíyèsí, inú bí kábíyèsí pé ta ló ṣílẹ̀kùn fún. Kí ló dé tí ẹ lọ ń gbàgbàkúgbà láàyè? Ṣé lára nǹkan tí à ń sọ? A ti sọ fún Naomi pé kó ṣọ́ra gidi gan fún àwọn tó máa máa wá sí ààfin, tó máa máa wá kí pé ó kú ewu ọmọ. Torí kì í ṣe gbogbo wọ́n ní aláǹgbá, gbogbo aláǹgbá ló síkùn délẹ̀ tá a mọ ẹni tí inú ń run. Kì í ṣe gbogbo wọn ló fẹ́ wá bá yọ̀. Àwọn agent of the devil, àwọn náà máa wọlé. Gbogbo wọn náà wọ́n máa ṣe pé wọ́n fẹ́ ṣáájú. Irọ́ ni o. Kìnnìún ni wọ́n o. Ọ̀ká ni wọ́n o. Kò ṣọ́ gbogbo ara. Ojú tí ìyẹ́ làpárò fi ń ríran. Ààbò Ọlọ́run á dájú lórí ẹ, but you have to be very careful. Àánú Ọlọ́run máa wà pẹ̀lú ẹ o. You have to be very careful. Oore ọ̀fẹ́ máa wà fún ẹ o. You have to be very careful. Bẹ́ẹ̀ ni. Ìyá Naomi, ẹ kú ọwọ́ lómi lẹ́ẹ̀kan sí. Ẹ gbọdọ̀ wà careful o. Ẹ má gbé ọmọ fún anybody o. Ẹ gbé àwọn ọmọ yín sí inú yàrá o, kẹ́ máa wo, kẹ́ máa ṣọ́ nǹkan yín o. This is a precious children o. Àwọn áńgẹ́lì lọ́lọ́run pèsè fún yín yìí o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ bá wa, ẹ̀yin ni, ẹ bá wa ṣìkẹ́ wọn o. Torí alágbàtọ́ ni wá. Ọlọ́run ló ń protect o. Ọlọ́run ló ń fún wa ṣe o. Ọlọ́run á fún yín ṣe o. Ẹ wò wọ́n dàgbà, ẹ wò wọ́n yè o. Ọlọ́run á bá wa wò wọ́n yè. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Wọ́n ní Mariam ó ṣe tán, ó lọ. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run wa yìí, wọ́n ní ògbéni níjà kẹ́rù ó ba oníjà. Pé òun ò gbọdọ̀ rí Naomi ní ààfin. Wọ́n ní kábíyèsí wá sọ wípé, "Ẹ̀ẹ́, kí wá ní tí ẹ? Ṣé bóun lòun lọmọ? Òun ti sọ àwọn alálẹ̀, kì í ṣe bí ẹ̀ẹ̀mẹta, kì í ṣe bí ẹ̀ẹ̀mejì làwọn ti lọ sí hospital ńgbà yẹn táwọn lọ ṣe gbogbo verification nípa àtoyún inú àti bó ṣe bí, àti oyún inú àti àwọn pé wọ́n ní bó ṣe bí, bó ṣe lóyún yẹn pé wọ́n ti lọ ṣe gbogbo oríṣiríṣi test. Pé test confirm pé ọmọ kábíyèsí ni, ọmọ Naomi àti ẹ̀jẹ̀ kábíyèsí bá ara wọn, ó bá colour kábíyèsí mu. Ẹ̀jẹ̀ Jésù ọmọ Mary, ó bá colour Naomi àti Jésù àti Naomi àtàwọn ọmọ yẹn mu. Now, wọ́n ní ṣe ni kábíyèsí tó dá lóhùn pé, ṣé o rí bó ṣe ń jàporó yìí? Pé ẹlẹ́yẹ̀ ó yìí kù. Pé àwọn ọmọ tó tún ti lọ ṣe paternity, wọ́n tún lọ, wọ́n lọ sí, wọ́n lọ ṣe ti ìbílẹ̀. Pé gbogbo àwọn alálẹ̀ àti gbogbo tradition something, pé gbogbo ẹ̀ náà ti ṣe. Wọ́n sọ wípé ọmọ kábíyèsí ni àwọn ọmọ. Ó ní ò bá sọ láti èní dọ̀là, kò bá ṣe. Torí tó bá rí èèyàn pẹ̀lú ẹnìkan tó ya fọ́tò tó ti jẹ́ ẹni tó ń fẹ́ ẹni yẹn, irọ́ ló pa. Ó ní ṣe bó ti sọ ńgbà tí Naomi ò tí ì bímọ. Ó tún bímọ náà tán. Ó tún wá ń sọ pé irọ́ ló pa o. Ìyẹn ò lè flick òun. Pé gbogbo ètò kò flick òun dé anywhere. Pé kò nìṣó. Kò bá kó wùn ẹ́ kó lọ di òpó wáyà mú. Tó bá wùn ẹ́ kó lọ kọlu mọ́tò, kó kọlu òpó wáyà. Wàhálà tí ẹ nìyẹn. Pé òun ti lé ẹ lé ẹ lé. Ṣé wọ́n ti fún ẹ ní ìwé? Kúrò láàfin fún mi. Kúrò láàfin fún mi. Obìnrin túláàsì. Ẹ jọ̀ọ́ jàre, ẹ má jà fọ̀rọ̀. Ẹ má jẹ́ ká waste time wa lórí Mariam. Mariam kàn ń jàporó ni. Ah! Ìtìjú máa rè. Ó kò máa tí ẹ yẹ káwọn people yìí tí ẹ máa dúró sáàfin, ó yẹ pé kán sá kúrò ni. Tọ́ ti gbọ́ pé àwọn Messiah ti dé, Messiah mẹ́ta ló wá sí ààfin kábíyèsí. Àwọn Messiah látọ̀run wá, tọ́lọ́run rán wá sí ààfin láti wá gbé kábíyèsí níjà pẹ̀lú àwọn elders, fake elders tí kábíyèsí lérò pé bóyá àwọn abániṣiṣẹ́ ni, àṣé ọ̀tá ni wọ́n. Ọlọ́run ti dojú tì wọ́n.
Ẹ̀yin èèyàn wa, àbọ̀ ọ̀rọ̀ náà sọ fún ọmọlúàbí. Tó bá dé inú adùn díndín, ẹ jẹ́ ká fi mọ̀ bẹ́ẹ̀ yẹn kó máa rókì lọ́dọ̀ nínú àwọn oníṣẹ́ ibi. Bẹ́ẹ̀ ni gbogbo tiwa ní ká máa yọ̀. Àwọn Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ lọ ní ìbànújẹ́. Àwọn ọmọ Ọlọ́run àti iyọ̀, àti iyọ̀ ayọ̀ ìṣẹ́gun. A sọ wípé tí ìṣẹ́gun yẹn bá dé, a kó máa ṣe ojú wa, ó máa ṣe ojú ẹ̀mí wa, kò ní ṣẹ̀yìn wa. Ẹ máa ṣe ẹ̀yin èèyàn mi o. Àwọn èèyàn wa tó ṣẹlẹ̀ kẹjọ, àwọn èèyàn tó mọ what's up, àwọn èèyàn tó jẹ́ pé tó ń gba àdúrà fún Naomi lọ́sàn-án láàárọ̀ lálẹ́. Ẹ máa ṣé o. Àdúrà gbogbo yín ti gbà. Àdúrà wa gbà. Títí láé ayọ̀ la máa rí. A ní rí ìbànújẹ́ títí ògo Ọlọ́run láyé, láyé, láyé àti lọ́run. Amen. Ẹ ṣé Ọlọ́run á bá gbogbo àwọn tí a ti bí, Ọlọ́run á dá wọn sí. Àwọn tó tún ń bọ̀, tó fi inú ṣoyún, tó fẹ́, Ọlọ́run á jẹ́ kí wọ́n fi inú ṣọ́ bí láyé àtàlàáfíà. Lágbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo aláboyún yóò máa sọ̀rẹ́ o. Yóò rú rẹ̀, yóò sọ̀rẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn tẹ́ fi ń tẹ́tí sí wa. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Kẹ́ fi tó kù sí comment section. Praise the Lord. Hallelujah. Bye.